Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Yétúndé Adébáyọ̀ lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sí kíláàsì tòní. Nínú kíláàsì yìí lónìí, a fẹ́ sọ̀rọ̀ lórí àṣà ìkíni nílẹ̀ Yorùbá. Good morning, good afternoon, good evening at every place where you are watching and listening to me. My name is Yetunde Adebayo. In today's class, we want to discuss about the Yoruba greeting culture. Àṣà ìkíni nílẹ̀ Yorùbá, òun ni kókó ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò lónìí. Tí a bá sọ̀rọ̀ lórí ìkíni, ìkíni nínú àṣà Yorùbá jẹ́ àṣà tí Yorùbá máa ń lò láti fi pọ́n ara wọn lé. Àṣà tí Yorùbá máa ń lò láti fi ṣe àyẹ́sí ara wọn, láti fi pọ́nra wọn lé láwùjọ. Ní gbogbo ilẹ̀ Yorùbá, ó ṣe pàtàkì, ó sì jẹ́ dandan fún ojúlówó ọmọ Yorùbá láti mọ bí a ṣe ń kí ènìyàn. Tí a bá rí ọmọ tí kò mọ ènìyàn kí láwùjọ, Yorùbá máa ń perú ọmọ bẹ́ẹ̀ ní ọmọ tí kò ní ẹ̀kọ́ ilé. What am I saying here? I'm saying that in Yoruba land, it is important and necessary for everyone to know how to greet. If there is anyone who doesn't know how to greet in the society, Yoruba will count such a person as a person that has no home training. So nípa báyìí, báwo la ṣe lè kíni nílẹ̀ Yorùbá? Oríṣiríṣi ìkíni ló wà. A ní ìkíni tó wà fún àkókò. Àwọn àkókò tí a ní nínú ọjọ́, a ní àárọ̀, ọ̀sán, alẹ́. Àbí ká sọ pé a ní àárọ̀, ọ̀sán, ìrọ̀lẹ́, alẹ́. So ní gbogbo àwọn àkókò mẹ́rẹ̀ẹ̀rin tí mo dárúkọ yìí, Yorùbá ní àgbékalẹ̀ ìkíni, wọ́n ní bí a ṣe ń kíni lédè Yorùbá. Tí a bá wà láàárọ̀, a máa ń kíra wa pé ẹ káàárọ̀ o. Ẹni tó tiẹ̀ ń kí wa, ó lè béèrè ìbéèrè lọ́wọ́ wa, ó lè béèrè wípé ṣé a jí dáadáa? Ẹ káàárọ̀ o, ṣé ẹ jí dáadáa? Àbí ẹ káàárọ̀ o, ṣé a jí dáadáa? What is ẹ káàárọ̀? Ẹ káàárọ̀ means good morning. Ṣé ẹ jí dáadáa means did you wake up well? Hope you wake up well. Ní lédè Yorùbá, a ó sọ pé ṣé a jí dáadáa? Ẹni tó ń kí wa, ó tún lè gbàdúrà fún wa, tàbí káwa náà gbàdúrà fún ẹni yẹn. A lè gbàdúrà fúnra wa láàárọ̀ báyìí pé òní á sàn wá o, àbí ká sọ pé òní á dára o, ọjọ́ òní á dára o. What's the meaning of òní á sàn wá o àbí ọjọ́ òní á dára o? Ìyẹn ni pé today is going to be a good day. Today is going to be profitable for us. That's how we pray for ourselves in the morning. And the person we are greeting, how is he going to respond? The person is going to respond like this: A dúpẹ́, ẹ ṣeun, àṣẹ o, àbí àmín o. A dúpẹ́, ẹ ṣeun, àmín o. Yeah. What is a dúpẹ́? Meaning thank you. Àṣẹ or àmín, that is to say amen. Tí a bá wà lọ́sàn-án, a máa ń kíra wa pé ẹ káàsán o, meaning good afternoon. Ẹni tí à ń kí yóò dá wa lóhùn pé o, a dúpẹ́ o, àbí o, ẹ ṣeun o. Tí a bá wà ní ìrọ̀lẹ́, a máa ń kíra wa pé ẹ kú ìrọ̀lẹ́, meaning good evening. Ẹni tí à ń kí yóò dá wa lóhùn pé a dúpẹ́ o, ẹ ṣeun o. Tí a bá wà ní alẹ́, a máa ń kíra wa pé ẹ káalẹ́ o. Ẹni tí à ń kí yóò dá wa lóhùn báyìí pé o, a dúpẹ́ o. And bí a ṣe máa ń tá a bá kíra wa ní alẹ́, a tún máa ń gbàdúrà, a máa ń gbàdúrà fúnra wa ní alẹ́. Ṣé rántí pé mo sọ pé a máa ń gbàdúrà fúnra wa láàárọ̀? Tá A bá ti kíra wa láàárọ̀, ẹ káàárọ̀ o. We do wish ourselves well. The same thing in the night. We pray for one another, we pray for ourselves before we go to bed. Tí a bá ń kíyàn lálẹ́, a lè pé ẹ káalẹ́ o. Ẹni náà yóò dá wa lóhùn pé o, a dúpẹ́ o. A tún wá lè gbàdúrà pé ó dàárọ̀ o, a ó jí láyọ̀ o. What are we saying here? We are saying good night. We are going to wake up with joy. We are going to wake up in joy. We are going to wake up well. That is what we are saying when we say ó dàárọ̀ o, a ó jí láyọ̀ o. Ẹni tí à ń kí yóò dá wa lóhùn pé o, a dúpẹ́, àmín o, àbí ká sọ pé àṣẹ o. So eléyìí ni ìkíni tó wà fún ọjọ́, àwọn àkókò tí a ní ní ọjọ́, bí a ṣe lè kíra wa nìyẹn. Oríṣiríṣi ìkíni ló tún wà fún ìgbà. We have a season period. We have a season greeting. We have season greeting like rainy season and dry season, harmattan period, all those periods. We have greeting for every one of them. For instance, when we are in rainy season, tí a bá wà ní àkókò òjò, a máa ń kíra wa nílẹ̀ Yorùbá báyìí pé a kú òjò yìí o, á tù wá lára o, a kú òjò yìí o, á tù wá lára o. Ẹni tí à ń kí yóò dá wa lóhùn pé o, a dúpẹ́, àmín o tàbí àṣẹ o. Kí ni ìtumọ̀ nǹkan tí à ń sọ pẹ̀lú pé a kú òjò yìí o? We are saying happy raining season or happy raining. A ó sì gbàdúrà fúnra wa báyìí pé á tù wá lára o, meaning it's going to make us comfortable. So ẹni tí à ń gbàdúrà fún yóò dá wa lóhùn báyìí pé àmín o, meaning amen. Tí a bá wà ní, that is for rainy season. Tí a bá wà ní àkókò ẹ̀ẹ̀rùn, which is a dry season. Dry season, we call it ẹ̀ẹ̀rùn, ìgbà ẹ̀ẹ̀rùn in Yorùbá. So tí a bá wà ní ìgbà ẹ̀ẹ̀rùn, a máa ń kíra wa báyìí pé a kú ẹ̀ẹ̀rùn yìí o, kò ní run wá o. I love Yorùbá, my culture. A kú ẹ̀ẹ̀rùn yìí o, kò ní run wá o. So kí nìkan tá à ń sọ níbí? Happy dry season. Kò ní run wá o is not going to destroy us. It's not going to destroy us. Kò ní run wá o. And the person we are greeting is going to respond, o, a dúpẹ́ o, àmín o, meaning thank you and amen. Tí a bá wà ní àkókò òtútù, cold season or cold weather, a tún ní ìkíni fún eléyìí náà. A máa ń kíra wa ní àkókò òtútù, a máa ń kíra wa báyìí pé a kú òtútù yìí o, a kú òtútù yìí o, kò ní mọ ọ̀nà ẹ̀mí wa o, kò ní mọ̀nà ẹ̀mí wa o. Bá a ṣe máa ń kíra wa nìyẹn. A kú òtútù yìí o, kò ní mọ̀nà ẹ̀mí wa o, kò ní mọ ọ̀nà ẹ̀mí wa o. What do we mean by a kú òtútù yìí? Happy cold weather. Kò ní mọ ọ̀nà ẹ̀mí wa o, yẹn ni pé he is not going to know the way to our heart. During the cold weather, people normally guide their hearts because cold normally affects the heart. So a máa ń gbàdúrà yìí pé kò ní mọ̀nà ẹ̀mí wa o. He's not going to know the way to our heart. He's not going to enter into our hearts. He's not going to affect our hearts. Ẹni tí à ń kí yóò dá wa lóhùn pé ẹ ṣeun o, a dúpẹ́ o, àmín o, meaning thank you and amen. So oríṣiríṣi ìkíni fún ìgbà ni wọ́n yìí. Yàtọ̀ sí ìkíni ọjọ́ àti ìgbà, apart from greeting for the time, the periods we have in a day, in a year, A tún ní ìkíni fún ayẹyẹ. We have greeting for celebration. Tí a bá lọ síbi ayẹyẹ, when we go for celebration, we should know how to greet in Yorùbá. A gbọ́dọ̀ mọ bí a ṣe ń kíni ní èdè Yorùbá tí a bá lọ síbi ayẹyẹ. Bí àpẹẹrẹ, tí a bá lọ síbi ayẹyẹ ìgbéyàwó, báwo la ṣe máa ń kíni níbi ayẹyẹ ìgbéyàwó? Báwo la ṣe lè kí ẹbí, ará, ọ̀rẹ́ níbi ayẹyẹ ìgbéyàwó? A máa ń kíra wa báyìí pé a kú ayẹyẹ òní o, a kú ìnáwó èní o, a kú ayẹyẹ òní o, a kú ìnáwó òní o. Èrè á pọ̀ níbẹ̀ o, èrè á pọ̀ níbẹ̀ o, ayọ̀ á pọ̀ níbẹ̀ o. Ìyàwó yóò bí ìsun, ìyàwó yóò bí wàlẹ̀. Ìyàwó yóò bí ìsun, ìyàwó yóò bí wàlẹ̀. Èrè á pọ̀ níbẹ̀, meaning this marriage that we are doing today is going to be profitable. Èrè á pọ̀ níbẹ̀. Too much is there is going to be too much profit in it. Ìyàwó yóò bí sùn, yóò bí wálẹ̀, meaning the wife is going to give birth to a boy and a girl. Ìyàwó yóò bí sùn, yóò bí wálẹ̀. So, bá a ṣe máa ń gbàdúrà níbi ayẹyẹ nìyẹn. Èrè á pọ̀ níbẹ̀, ayọ̀ á pọ̀ níbẹ̀ o. Ìyẹn ni pé this marriage ceremony is going to be full of joy, is going to be profitable. That's how we used to pray for the husband and wife when we go to marriage ceremony. Tí a bá lọ síbi ayẹyẹ ọjọ́ ìbí, a máa ń kí ẹni tó ń ṣe ọjọ́ ìbí báyìí pé a kú ọjọ́ ìbí o, àbí ká sọ pé ẹ kú ọjọ́ ìbí òní o, ẹ̀mí yín yóò ṣe púpọ̀ o, ẹ̀mí yín yóò ṣe púpọ̀ o. Ẹni pé congratulations on your birthday today. You are going to witness many more, many more years. Ẹ̀mí yín yóò ṣe púpọ̀ o. So a tún lè gbàdúrà fún ẹni tó ń sọjọ́ ìbí, ẹ̀mí yín yóò ṣe púpọ̀ o nínú ọlá. Ìyẹn ni pé you are going to witness more in wealth. Ẹ̀mí yóò ṣe púpọ̀ nínú ayọ̀. You are going to witness more in joy, in happiness. Ẹ̀mí yóò ṣe púpọ̀ nínú àlàáfíà. You are going to witness more in good health. So bá a ṣe máa ń gbàdúrà lédè Yorùbá fẹ́ni tó ń ṣe ọjọ́ ìbí nìyẹn. Ẹni tó ń ṣe ọjọ́ ìbí, ẹni náà yóò dá wa lóhùn pé o, adúpẹ́ o, ẹ ṣeun o, àmín o, meaning thank you, thank you, thank you and amen. So oríṣiríṣi ìkíni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ibí ni màá ti dánu dúró lónìí. Ibí la ó ti dánu dúró lórí ẹ̀kọ́ tòní. Ibí la ó ti dánu dúró. Oríṣiríṣi ìkíni ló wà nínú àṣà Yorùbá. A ní ìkíni fún ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ. A ní ìkíni níbi tí wọ́n ti ń sin, tí wọ́n ti ń ṣe òkú àgbàlagbà, for final burial. A ní ìkíni for naming ceremony. We have greeting for naming ceremony. We have greeting for final burial and so on. Everything that we are doing, Yoruba people have greeting for everything. For instance, if they see you where you are working, Yoruba will greet, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o. Ìyẹn ni pé well done, well done, ẹ kú iṣẹ́ o. And the person we are greeting is going to respond that thank you, thank you. So orí gbogbo nǹkan tá a bá ń ṣe, òun la ní ìkíni fún. Ibi ni a ó ti dánu dúró nínú ẹ̀kọ́ tòní. Tí ẹ bá fẹ́ kọ́ ẹ̀kọ́ yìí síwájú sí i, tí ẹ̀ ń wá olùkọ́ èdè Yorùbá tí ó lè kọ́ yín ní bí a ṣe ń sọ, bí a ṣe ń kọ èdè Yorùbá, bí a ṣe ń ka èdè Yorùbá, tàbí bí a ṣe ń sọ èdè Yorùbá dáadáa, àbí ẹ̀yin tilẹ̀ ń wá ògbufọ̀ tí ó lè bá yín túmọ̀ èdè Yorùbá sí èdè Gẹ̀ẹ́sì, àbí ẹni tí ó lè bá yín túmọ̀ èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá, àbí ẹ tiẹ̀ ń wá ẹni tí ó lè tẹ́tí sí ohùn yín tí ó sì bá yín kọ ọ̀rọ̀ tó wà nínú ohùn yín sílẹ̀ ní èdè Yorùbá, eléyìí tí a mọ̀ sí transcriber, àbí ẹ̀ ń wá ẹni tí ó lè bá yín ṣe àtúnkà àwọn nǹkan tí ẹ kọ sílẹ̀ lédè Yorùbá, tó lè bá yín ṣe àtúnṣe lórí wọn, èyí tí a mọ̀ sí proofreader lédè Yorùbá, àbí ẹ tiẹ̀ ń wá ẹni tó lè bá yín kọ tó lè bá yín ṣe àgbékalẹ̀ àròkọ tó dára fún ohun tí ẹ fẹ́ tà àbí tí ẹ fẹ́ polówó àbí nǹkan kan nílé iṣẹ́ yín lédè Yorùbá, ẹ lè kàn sí mi lórí nọ́mbà ìbánisọ̀rọ̀ yìí. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi ni mo fi sórí ìkànnì yìí. Ẹ sì lè kọ̀wé ránṣẹ́ sí mi lórí email mi. Email mi ni mo fi sórí ìkànnì yìí. What am I saying here is that, do you want to learn more? Do you want to learn more in this class? You want to learn how to read, how to write, or how to speak Yoruba fluently? Or you are looking for a translator who can help you to translate Yoruba language into English language, or to translate English language into Yoruba language, or you are looking for a transcriber who can help you to transcribe your audio voice, or you are looking for a proofreader who can read what you have written down and correct everything in Yoruba language, or you are looking for a content writer, you can reach out to me on WhatsApp, or you can call me on this number that I place on the screen, or you can send your message to my email. Here is my email. Thank you for watching. Thank you for listening to me. Thank you for your time. See you next class, and please do subscribe, for this will help you in order not to miss any of my class. Thank you once again.